Ṣé odidi ilé ní bíbá ẹ̀sìn báyìí?
Odidi ilé rí o.
Odidi ilé bá tó wó yìí. Wọ́n bẹ̀rẹ̀ àkùnṣe ó land síbi ó balẹ̀ ni.
Irọ́, ó ń bọ̀
Ó já ní ọ̀sẹ̀ yẹn, ó kọ̀ kọjá báyìí, ó ń bọ̀ straight ní nà.
Ṣọ́ọ̀bù márùn-ún, ilé márùn-ún.
Ó ṣe wọ bíbá yìí náà ni.
Mo ti. Ẹ ọmọ filẹ̀ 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 filẹ̀. Ìgbà tí a fẹ́ check wọn.
Kò ní ó kó jábọ́, ó yà pé lọ́dún kan ní ó ń bọ̀. Wọ́n tẹ̀sí ẹ jábọ́ lẹ́yìn di kọ́tà yẹn ni solid ló ti wá dáhùn gbogbo àwọn tó wà ní.
Ok, àwọn kìnìún rẹ̀ rí.
Àwọn kìíní rẹ̀ lè wà.
Ah.
Ó wó gan o, ó wó.
Ẹ̀yin olólùfẹ́ iṣẹ́ ìwádìí yìí lẹ́ ń so mímọ́ àwọn fọ́nrán yìí tí í ṣe pé ẹ̀ ń tag mi, ìyẹn àwọn fọ́nrán tí wọ́n ká nílùú Ọ̀fà nípa ìṣẹ̀lẹ̀ bí nǹkan kan ṣe jálulẹ̀ látojú òfurufú tó sì ba àwọn ilé kọ̀ọ̀kan jẹ́ níbẹ̀. Ẹ̀yin kan ń béèrè pé kíni kíni rúgúdú tí wọ́n rí tí wọ́n ká nínú fọ́nrán yẹn. Mo wá ní ká ṣàgbéyẹ̀wò rẹ̀, ṣùgbọ́n ṣá o, ẹ dákun, ẹ gbìyànjú ẹ wo fọ́nrán yìí tán, kó má kàn jẹ́ wípé ìtónilétí àbọ̀, half information, lẹ́gbẹ̀ẹ́ kúrò níbi fọ́nrán yìí. Mo máa sọ̀rọ̀ nípa ibi tí ọ̀rọ̀ dé dúró àti ìgbésẹ̀ tí àwọn aláṣẹ ń gbé nílùú Ọ̀fà. A dúpẹ́ pé kò sẹ́nì kankan tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Wọ́n ti ń mójútó ètò ààbò níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn ilé wa bíi Premium Times, The Guardian àti The Cable ṣe fìdí ẹ̀ múlẹ̀, àwọn aláṣẹ ti ń gbé ìgbésẹ̀ láti dáàbò bo àwọn èèyàn níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n sì ti fi ọkàn àwọn èèyàn balẹ̀ pé kí wọ́n má ṣe fòró, kí wọ́n má ṣe fòyà, ṣùgbọ́n wọ́n ní ojúlalá kan fi sọ́rí pé kí wọ́n máa wo ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká wọn. Kíní rúgúdú tẹ́ wá rí tó hàn nínú fọ́nrán yìí, wọn ò tí ì fi pàtó ohun tó jẹ́ gan múlẹ̀. Ṣùgbọ́n kí n tó máa tẹ̀síwájú lórí àlàyé yìí, mo fẹ́ dúró de èsì ìwádìí àwọn aláṣẹ nílùú Ọ̀fà. Ní kété táwọn aláṣẹ bá ti fi èsì ìwádìí wọn síta nílùú Ọ̀fà, màá máa tẹ̀síwájú lórí àlàyé mi yìí. Ẹ jẹ́ kí n mọ̀, ṣé ẹ fẹ́ kájọ máa wo ìṣẹ̀lẹ̀ yìí bó ṣe ń lọ?